Àti wáyé pa máa rí la máa rí. Àṣúré tètè kan ò ní kọjá ilé. Kàbólówó gbélé kò pé ká ní lárí. Bámúlé tó lòṣì a lè jẹran tó jẹrin lọ. Olódodo, lódodo, ta ló lódodo? Ta ló ènìyàn ò sí mọ́. Kò sẹ́yìn ọmọ kọlọ́run máa gbà wá. Olódodo, olódodo la wí. Ta ló lódodo? Ta ló lódodo?
Hello, Mr. Tunde. Ẹ mo ti ń pe fóònù Mr. Jide Odùsànyà, wọn ò gbé fóònù mi náà. Kí ló ṣẹlẹ̀ gọ́gọ́? Ẹ bá mi sọ fún Mr. Jide Odùsànyà, I must get my money today. ₦1 million ẹ gbọ́dọ̀ pé. Báwo ló ṣe ń ṣe business bẹ́ẹ̀ yẹn? Yes now. Ńgbà tẹ́ ṣe cash deposit tẹ́ ẹ̀dẹ̀ wá sanwó tó kù nǹkan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi sọ fún pé before the end of today, mo fẹ́ gba ₦1 million mi tó kù. Mi ìfowó báyọ̀ ṣeré o. And I know he knows that. Ó kàn try patience mi ni. Mi ì fi owó báyọ̀ ṣeré rárá ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn bẹ́ẹ̀. Ah! Kí ló táwọn èèyàn máa ṣe business báyìí ná? Ah! Ẹ̀yin náà máa sọ fún yín pé tẹ́ bá ti fáwọn èèyàn lọ́jà, ẹ make sure pé ẹ gbowó mi, ẹ̀ ní gbọ́. Hello, Miss Bakare. Hello, Miss Bimbo Bakare. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, madam. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Màá make sure pé owó yẹn kàn yín lára lénìí. Ṣẹ gbọ́? Ok, ẹ ṣé gan ni. Ẹ ṣé, mo dúpẹ́. Yes. Mi ìfowópamọ́ ṣeré o. Bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, owó mi gbọ́dọ̀ pé. Ṣé ti gbọ́ mi? Before the end of today, mo gbọ́dọ̀ gba ₦2 million tó wà ní kàwé ẹ̀yìn náà.
No problem, ma.
Ó yẹ bọ́lẹ̀.
Ẹ má bínú, madam.
Mi bínú. Mi mo bẹ́ẹ̀ ń ṣe business báyìí, báwo la fẹ́ kówó jọ?
Kàbólówó gbélé kò pé ká ní lárí. Bámúlé tó lòṣì a lè jẹran tó jẹrin lọ. Olódodo.
Hello, Mrs. Kẹ́mi Tẹ́lá. Ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi arrange owó yẹn kó ready lẹ́nu. Yes, thank you very much. Ẹ ṣé gan ni. Ọkọ̀ ha owó olúwẹ̀ sọ́wọ́ bíi pé bẹ́ẹ̀ náà ló easy kí wọ́n máa rówó. Ah, nonsense.
Àsọdé.
Bó ti ń bọ̀.
Èmi lọ rí epo kẹ́mi papọ̀ ni.
Kẹ́míkà pọ̀.
Kí wọ́n wá kí tó yọ lẹ́ẹ̀tẹ́.
Àyà mi padà wá gbọ́mọ.
Sí òsì òsì à ń yọ lẹ́ẹ̀tẹ́, ò ń yọ lẹ́ẹ̀tẹ́ bí etí ó mọ̀lẹ́.
Àbú, àyà mi ti já. Mo rò pé o ti gbé ọmọbìnrin kan sínú ilé ni tó ń jìn, tó ń jìn, tó ń jìn. Ìyẹn mú pé.
Àsàndé, ẹ dákun, mo jẹ́ jíìmù ni ìyẹn gbọ́dọ̀ ní irú rẹ báyìí kó tó pé òun tó máa dọ́gbọ̀n kan, òun tó máa jí ọmọ kan bí tá a jọ wà tá a ti jọ ń ṣiṣẹ́.
A jẹ́ pé mo beautiful nìyẹn.
Bàjẹ́ bàjẹ́. Àsàndé, Ọlọ́run ní jẹ́ ọmọ ìyá ara rẹ̀. Ebi náà dán bí ayánu làtún yìí, eyín ni gádà sàlẹ̀ tó jáun lójú owó mi ju mi eyín rẹ̀.
Àjọ nínà ni kẹ́kẹ́ ìwọ náà ní lókè.
Èmi lọ́ba ń gbé wa.
Ìrẹsì ni mo gbé wá fún.
Ẹ ń gbélé mẹ́nà, gbélé mẹ́nà, wọ́n sàyàn rẹ̀ mẹ́nà. Ọ̀gá rẹ̀ ṣé o sì.
Àbó, ìṣòro ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bẹ̀ sọ, ó dẹ̀ ṣe pàtàkì gan-an.
Ṣé kò lè? Ẹ̀yin jẹ́ àmọ́ sọ àìná.
Ń padà wá bẹ́ẹ̀ sọ ṣùgbọ́n.
Sọ díẹ̀, sọ díẹ̀. Àsàdé, ẹ dákun, torí bó ṣe sọ̀rọ̀ ọkàn mi ò bá lọ, ṣé kìí ṣe pé omi is carried away?
Miscarried away? Mi miscarried away.
Ẹ tí mo sọ pé kọ́mọ ìpọ́ pò rí mọ́.
Mo taking away ni, mi miscarried away, ṣùgbọ́n.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ o. Sọ nǹkan mọ̀ mọ́ wí fún ọ tí má ní já lo àyímáwo, ká lo àyímáwo, ọmọ pé ìwé lásù ti tèpo tèpo, ìwé ẹ̀ẹ́djọ́ ẹ̀sùn ti tèpo tèpo, ó ní mọ́ tú sí kí mọ́ tú sí, mọ́ dá wa lálẹ́ o, mọ́ dá wa lálẹ́ o. Ọmọ tí sálárì tèmi àti ẹ bá dé àyín o.
Dákun, kí ni nísìn? Tọrọ tóbi bá ti sọ pọ́rọ̀ kan wà ẹ mo fẹ́ rí ọ, yọ mọ fi ọ sí suspense ni. Kí lámọ̀ tó fẹ́ sọ nísìnyí? Ó sì jòǹjẹ́ ọyọ lẹ́mìí mi. Lójú sókè ọgbàrá yìí rẹ̀ tani? Ẹ ra màdámù o, ẹ rọra o, ẹ rọra o, ọyá ìwọlé wọlé wọlé.
You're welcome, ma.
Thank you. Maki.
All right.
Hello, reception.
Hello, Joe. Ní kàn fún mi lómi.
Okay, water.
Yes, one bottle.
All right, ma.
Thank you. Hello, Mr. Jide Odusanya. Mo tún rí message ń sìn mi. Ẹ wo, èmi ò bá yín jà. Ẹ fún mi ní 50% up front. Màá ṣiṣẹ́ yín. But tí ò bá ti sówó, mi ì ṣe nǹkan kan. Ẹ kàn lè ní kí n máa ṣiṣẹ́ without.
Ẹ káàsán ma. Wọ́n ní pẹ́ fún mi.
Thank you. Mo ń gbọ́rọ̀ yín. Mi ì bá yín jà. Ẹ tẹ́ bá ẹ send ẹ company account wa náà. Tí má ti receive ẹ, iṣẹ́ yín máa bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ má worry. Okay. Nonsense. Hello? Jọ ní kán fún mi lóúnjẹ, má bínú.
Irú oúnjẹ wo, ma?
Nǹkan tí má jẹ lọ́sàn-án náà ni.
Okay, ma. Few minutes, ma.
Ọkọ lè bá mi fi ẹ̀fọ́ díẹ̀ sí this time.
All right, ma.
Ó ṣe.
Madam, oúnjẹ yín ti ready. Ẹ jẹ́ n gbé sórí table. Madam, madam, oúnjẹ yín ti ready, mo ti gbé sórí table. Madam, madam, manager, madam, manager, manager.
Gbogbo ló wáyé ẹja rọra. Pẹ̀lẹ́kùtù la fi ń lólé ayé. Kò ìṣọ̀gbọ́n nù wá la fi níláárí. Kò ìṣòye nù wá la fi jẹ́ ènìyàn. Ilẹ̀ ń yọ̀ ẹja rọra ṣe. Pàkúté olóde kò ní mú wá mọ́mọ́ wá.
Manager, báwo ló ṣe jẹ́?
Ẹ ṣe gan. Ẹ wo, kò yé mi, torí ẹ̀ náà mo ṣe ránṣẹ́ sí yín. Ẹ wo, ẹ jẹ́ ká jọ wọlé.
Yeah, let's go.
Ẹ báwo lè ṣe wá ṣe tó fi rí bẹ́ẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Woman yẹn ti kú.
Wọ́n á fẹ́ ṣe báyìí, ọ́fíìsà yìí, jọ ẹ gbà mí.
Ṣé ẹ̀ dẹ̀ rí traces kankan?
Mi ò rẹ́ nísìnyí. Jọ.
Okay.
Ọ́fíìsà, ẹ bá mi sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n ti already kú.
Mo dáràn.
Jáde, jẹ́ ká lọ. Alpha. Abá woman yẹn bẹ́ẹ̀ ni. Ẹ manager, ta ni receptionist láàrin wọn?
Èmi ni sà.
Báwo ló ṣe jẹ́?
Ìgbà tí wọ́n ń bọ̀, wọ́n wọlé, wọ́n order fún room. Mo dẹ̀ fún wọn ní key room, so wọ́n wọlé lọ. Ìgbà tó yá, wọ́n dẹ̀ call, wọ́n ní àwọn need omi. So mo ní kí òun kó gbómi lọ fún wọn, ó gbómi lọ fún wọn. Later wọ́n tún call, wọ́n ní àwọn need oúnjẹ. Mo ní kí cook lọ gbóúnjẹ lọ fún wọn. Kò pẹ́ ló ń pariwo "Manager, manager." So nǹkan tí mo mọ̀ ọ́ pẹ̀lú
You. Nígbà tí ó wọnú room yẹn, kí ló ṣẹlẹ̀?
Tí mo ṣe wọlé, àwọn nìkan mo bá nulẹ̀. Mo dẹ̀ drop mi, mo wá jáde. Ọ̀gbà tí mo rí wọn, kọ́kọ́ ò ṣe wọ́n.
Farabalẹ̀. O ò bá òkú wọn níbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọn tí kún time àbí? Ok. Cook, báwo ló tọ̀dọ̀ ti yín?
Ẹ wo bí mi ṣe gbóúnjẹ wọlé, òkú wọn ni mo bá lẹ̀lẹ̀, ni mo dẹ̀ pé mánéjà pé kí mánéjà wá wo nǹkan tó ń ṣẹlẹ̀.
Òkú wọn ló bá ń lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti kún gbà tó débẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
And you, ṣé ẹ rí traces ẹni tó jáde, bóyá ó mú ìfura lọ́wọ́ nínú àwọn tó ń jáde síta yẹn?
Gbogbo àwọn tí wọ́n kọjá, kò sẹ́ni tó mú ìfura lọ bí kí wọ́n mú fóònù lọ. Àwọn míì mú kọ́ọ̀bù dìsébù lọ. Wọ́n ní wọ́n fi ń kọjá lẹ́nu géètì.
Ẹ listen, ẹ tẹ̀lé mi dáadáa. Ṣe gbọ́, nǹkan tí mi ń béèrè ni pé ṣé ẹni tó jáde tó pé ìrìn ẹ̀rí bákan bákan tó mú ìfura lọ́wọ́?
Kò sí àfẹni tó mu tí yóò tó ṣe báyìí tó ṣe báyìí, ẹnìkan kò sí ẹnì kankan.
Ṣé ẹ gbọ́n tí wọ́n sọ fún yín?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ̀, manager. Ẹ a máa jọ dé station sìn. A lè interrogate wọn. Nǹkan tó ṣẹlẹ̀. Ṣe you and ẹ̀yin ṣì wà okay. Good. You're welcome.
Yes.
Ẹ jọ̀ọ́, kí ni ká tẹ́ fẹ́ o?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, madam mi ni mo béèrè débi báyìí.
Madam.
Bẹ́ẹ̀ni, mo ti ń pè wọ́n tí wọ́n ò gbé. So believe me ní pé silence ni fóònù wọn wà. So mo wá ní kí n kúkú wá bá wọn níbí báyìí tí mo mọ̀ pé bíbáyìí ni wọ́n ń bọ̀.
Kí ni orúkọ madam tẹ̀ wá?
Mrs. Stella ni.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni, Stella ló kọ.
Mrs. Stella àbí? Ṣé ìyẹn túmọ̀ sí pé ẹ̀yin lẹ́ ń pè fóònù yín tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí ni nǹkan tó parí nọ́mbà yín? Ṣé ẹ̀yin ni 60 parí nọ́mbà yín?
Èmi ni, èmi ni, èmi ni.
Báwo lẹ ṣe jẹ́ sí wọn?
Èmi ni personal assistant wọn.
Ẹ̀yin ni PA wọn?
Exactly, sir.
Àti ní crisis kékeré kan. Níṣẹ́ ni manager pè wá ń sìn wípé madam kú sínú room. A dẹ̀ ti check wọn tó tọ́, wọ́n ti kú.
Ikú máa wó. Ah! Ẹni sọ̀rọ̀ officer, ẹni ẹ jọ̀ọ́, ṣé ẹ notice black bag kan tó kún mọ́ ẹ̀?
Black bag.
Owó. Kó má gbé torí ẹ̀ wọ́n ṣe pa màdàmú o, ẹ jọ̀ọ́ tó lọ ọlọ́wọ́ o.
Ìbọn ṣé wọ́n ní báàgì náà?
Ẹ wéèsì táwọn ọ̀rọ̀ àpapọ̀ tó rí sí ó ti yàtọ̀ báyìí. Àwọn onígbà ìbínú yín.
Èmi rí bàgbà tó ń wọlé bọ̀, mo rí tán fa black bag kan lọ́wọ́ tó ń gbé wọlé.
Wọ́n gbé wọlé. Yú nígbà tó wọ room yẹn, ṣé orí báàgì yẹn bẹ̀?
Bẹ́ẹ̀ni, nígbà tí mo wọlé, mo rí lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn.
Bẹ́ẹ̀ni. Ẹ tókẹ́ mi rí kankan.
Farabalẹ̀, mi ní kò rush, mo ń béèrè question lọ́wọ́ ẹ̀ ní kò dá mi lóhùn. Ṣé o bá báàgì lẹ́gbẹ̀ẹ́ wọn? Anything? No, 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 a ṣì wà okay. Let's go. Let's go check.
Ṣé ti rí nǹkan tẹ dání?
Ẹ̀yin kọ́ ẹ̀ lóòrí.
Ṣé ti rí?
Ten five back.
Ẹ mọ̀ ṣe yín àbí? Àti wọn náà, o ò mọ̀ bó ṣe lè mójútó kọ́sítọ́mà, àbí?
My goodness. My goodness.
Bá ṣe bá wọn nìyẹn.
My goodness.
In fact, dúró, yẹ ká check bag.
Ah.
Tó ti rí nsìn.
Ah, officer, I can see that.
Ìyẹn túmọ̀ sí pé ẹni tó pa woman yìí ló gbé báyẹn.
Definitely, sir.
Ẹ̀rọ tó ṣẹlẹ̀ rẹ̀, a máa arrange fún ambulance nsìn láti wá park wọn. Ẹ jẹ́ ká lọ. Hey! Hey! Kò sí anything níbẹ̀. Ìyẹn túmọ̀ sí pé torí báàgì gẹ́gẹ́ wọ́n fi pa madam. Kò tí ì le. Manager, ẹ máa bá wa dé station wa sìn. Ẹ ṣe wọlé orí báàgì. Ìwọ náà máa dé station.
Ẹ jẹ́ kí security náà tẹ̀lé wa.
Ẹ sure, àwọn náà gbọ́dọ̀ lọ.
Ẹ̀yin náà rí kan gbé báàgì kọjá níta bí.
Ọ̀ya, move, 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 move.
Ọkọ̀ mọ́tò kọjá.
Straight. Ẹ má gbọ́n jù, ẹ má gbọ́n jù, ya go, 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 go.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Hold on, manager máa lọ.
Ta ló lódodo kó náà wá o? Ìfẹ́ owó gbáyé. Ìfẹ́ owó gbáyé ó dá gbogbo nǹkan rú. Orí máa ṣọ́ wa. Orí mi máa ṣe gbàbọ̀dé ibi. Òtítọ́ ti tán, onírọ́ láráyé ń fẹ́. Àwọn olódodo wọn ò pẹ́ láyé mọ́. Orí ayé ti kún, kò sálábẹ́ tó lè fà. Ẹni tá fọmọ ṣọ́ tó tún ṣẹ̀rù bọmọ. Bàgbójúlégi gbígbẹ tútù lè dání gbó. Mo bá ṣọ́ ní bá rìn ọ̀rẹ́ mi ojú la rí. Ẹni ta ló yóò lè jẹ́.
Ṣé ilé ọ̀dọ́ ilé yàrá? Èmi ni mo ní àwọn ẹrù, ṣùgbọ́n láńlọ́ọ̀dù ló kọ́lé fúnra rẹ̀.
Okay, officer. Yeah, search around.
Iná wà ń bẹ̀ wọ́n, wáyà náà tó Bólá ń bẹ̀ ń bẹ̀ wọ́n.
Black bag. Yóò wá, kí ló wà níbẹ̀? Hey, look here. Kọjú sí bíbá. Kí ló wà ní báàgì yìí?
Ṣé báàgì dúdú?
Báàgì pupa. Mo ní ká ló ní báàgì yìí?
Náà ni mo fẹ́ sọ. Èmi ni mo ní báàgì tẹ́lẹ̀ ìgbà tí mo fi ń ṣe zoomika kó tó di pé mo padà ríṣẹ́ sóòtẹ́ẹ̀lì.
Wọ́n ní kí ló wà nú báàgì onígbà tó ń ṣe sómìkà? Etí ẹ̀ di ni. Wọ́n ní kí ló wà nú ẹ̀?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo kọ́kọ́ máa ń kó àwọn sukudẹ́rẹ́bà bẹ́ẹ̀, ìgbà tó tún yá mo tún máa ń ká àwọn spanner bẹ́ẹ̀ ni mo fi gbé pamọ́.
Mo ní kí ló wà nínú ẹ̀?
Ṣé nínú báàgì? Ṣé báàgì? Kìíní ló wà ńbẹ̀, àgbàdo.
Àgbàdo.
Sọ́ọ̀sọ̀.
Àgbàdo màá ní.
Ojú tí mo là báyìí, ọgbà ẹ̀wọ̀n mo bára mi o, bí mo ṣe gba tó toró dé Tòróǹtò nù.
Kò jìnnà síra wọn náà, ẹgbẹ́ ara wọn náà ló wà. Ọ̀fẹ́ náà ń gba físà bíi sọ̀rọ̀ mi yọ. Téèyàn bá ti jẹ́ aláìgbọràn àbí elétí kunkun, ibi tí mo ń bá rẹ̀ nu físà ọ̀fẹ́ ni mo ń gbàdé rubí. Ìwọ sọmọ pé òbúkẹ́jẹ tó ni òbúkẹ́jẹ o, ó gba owó ẹni ẹlẹ́ni tán, ó sì tún gbẹ̀mí rẹ̀. Sọ yẹ kó pa, sọ yẹ kó pa màdàmú tó lówó.
Ẹ wo, èmi olódodo, bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ìyìn lè pààyàn débi pé wọ́n pààyàn.
Olórí burúkú lọ ẹni tó sọ lórúkọ wèrè tó lóúnjẹ olódodo níwọ. Ìwọ ń jólódodo, wọ́n ń pè olódodo sì ń dáhùn. Ìwọ tó jẹ́ pé irọ́ ti kọ́ máa ń sàn sí ọ nínú ọpọlọ, ó tó yọ rúùmù, ó yọ tọ́ílẹ̀tì síbẹ̀. Ìwọ sọ pé ọ̀dà nígbà tó níwọ̀ kọ́ lọ pa, kí ló dé tí wọ́n bá wó nínú ilé ọ̀dọ̀ rẹ̀?
Ẹ ṣeun ọ̀gá ẹlẹ́wọ̀n, ẹ ní sórí burúkú.
Yọ kò ní yọ fún tó sọ ṣé èmi lọ̀gá ẹlẹ́wọ̀n lẹ́nu ẹ̀?
Onírọ́ àbólódodo náà pọ̀. Please correct yourself.
Ọ̀gá wọ́dà, ẹ ṣeun ọ̀gá wọ́dà, ẹ ní sórí burúkú. Ṣe rí ìbéèrè gan lèmi gan bíra mi láti jọ mo ti dé àyìn pé bóun ni báàgì ṣe délé mi.
Ẹ mọ̀ dáa rẹ náà lóhùn.
Mọ kò yé mi.
Sórí tí má bí ọ tó bá ní kò yí ọ, tí má bí ọ tó bá ní ọmọ ń pa ẹ̀. Sórí sọmọ pé ọwọ́ ìjọba, ọwọ́ sìnkú ìjọba ti bà ọ́ tẹ́lẹ̀ ló fi débí, wọn ti dájọ́ rẹ gangan o. Sórí tí wọ́n bá dá ẹjọ́, ó lè jẹ́ ọ̀bẹ ni wọ́n fún wa láti kóòtù pé ká lọ pa ọ́. Àwa ní pa ọ́ lẹ́ẹ̀kan náà. Sórí tá a bá pa ọ́ lẹ́ẹ̀kan náà pí, tó bá kú bí iná fìtílà, ò ní mọ yìí kú. Àmọ́ tó bá ti lè fọ̀bẹ lé alọ́wọ́ kóòtù báyìí pé ká lọ pa wèrè tọkọ láti sẹ́wọ̀n lọ́dọ̀ wa, àmọ́ rí ọ ní díẹ̀ díẹ̀. Tá a bá rẹ̀ ẹran rẹ̀ díẹ̀, á sọ sómi, á rẹ̀ díẹ̀, á sọ sómi, á rẹ̀ díẹ̀, á sọ sómi. Tá a bá rẹ̀ débi ibi kíní gògògóńgò rẹ̀, àkàn rẹ̀ ní fẹ̀hún, ikú dénú, ó kú lọ, kú gbénu, ó kú gbénu.
Ẹ wo èmi bàbá ẹlẹ́wọ̀n, bàbá wọ́dà, kò sí owó ńlẹ̀ wa, Ọlọ́run kò sówó ńlẹ̀ pa ògùn rẹ̀ wò. Nígbà tí ẹ wá parọ́ kọ̀ yẹ kó jẹ̀yìn yìí lè parọ́ fẹ̀yìn mo sá mọ̀ pọ̀ kọ̀là méjì ìjara wọn yẹn.
You are very stupid for that. Èmi jẹ́ bí ẹ̀gbá, èmi àti ẹjọ́ jẹ́ bí ẹ̀gbá méjì tí ó gbọ́dọ̀ jara wọn yàn. Ẹ́ tẹ́mi bá sọ fún ọ, tó o bá ní o fẹ́ cooperate, yóò better kó tiẹ̀ wá cooperate o, nítorí o gbọ́dọ̀ jẹ́wọ́ ibi tí o kó owó sípò tó kágbàdo sínú báàgì. Èyí ló lè ràn ọ́ lọ́wọ́ o. Mo lè ṣèrànlọ́wọ́ fún ọ kí n gbé ọ sínú ọkọ̀ mi gbẹ̀m báyìí, kí n sì gbé ọ lọlé ọ̀dọ̀ yín ká lọ yọ síra wọn, kí n wá ṣètò bó ṣe jáde kó n bí fún ọ. Bí bẹ́ẹ̀ kọ́, ibi ló kù sí o, ó kù gangan gangan ni o.
Sówó òun àbí ayé máa ń pẹ́.
Ó ṣe tá àti jẹ́wọ́. You are stupid. Oya, go back to work. Go, go there! Go, my friend, go! Go! Go, go there! You are very stupid. Idiot. Useless prisoner. Idiot.
Ìgìdá lóko para ilé.
Useless prisoner. What rubbish.
Orí mi dábọ̀ yọ mí nínú ewu.
Ọ̀gá Isa, ọ ṣàkíyèsí kankan nínú ní ibi iṣẹ́ wa lẹ́yìn mẹ́ta yìí.
Bíi
Ọ̀gá wa Akálà pẹ̀lú ẹlẹ́wọ̀n ọ̀bẹ́rì pẹ́tẹ́kì.
Olódodo.
Orí owó tiẹ̀ òkun wúrọ̀ jẹ́. Èmi ṣàkíyèsí wọn lẹ́nu mẹ́ta yìí o. Ó dà pé pẹ́pẹ́ fúrú kan bẹ láàrin wọn, wọn lẹ́bọ̀ kan kọ̀kọ̀ tí wọ́n dáwò kan kọ̀kọ̀ tí wọ́n jọ ń dá.
Èmi ò fẹ́ yánu ni. Ó kúrò ní pé fura, èmi ti rí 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 rí. Wọ́n sì ní tójú bá ti rí ẹnu mọ́ ń dákẹ́ ni. Ṣùgbọ́n bí tèmi ń fura sí ni pé kọ́ mọ́ jẹ́ pé ọ̀gá Akálà fẹ́ dọ́gbọ́n tú ẹlẹ́wọ̀n lẹ̀. Tí wọ́n bẹ́ẹ̀ wò pé àwọn oṣù ẹlẹ́wọ̀n lẹ̀ kíní yọ àfẹ́ tẹ̀dí gbogbo wa nínú kọ́ńpáǹdì o. Ìyẹn wá já sí báyìí, sẹ́mọ̀ pé ẹ̀yin ẹ̀sìn sí ní ọ̀tá wa lẹ́nu iṣẹ́, ẹ̀yin lè salami ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Sùwàlà mọ̀kàn ní kí kò gbọ́lẹ̀ káwa náà wà ní múra sílẹ̀ ni, kó má jẹ́ pé èso padà wá pàdé àlọ́ máa làjà wa.
Ntọ́ dáa jù
Sọ̀rọ̀ mi yé nísìnyí, ẹ̀mí ó ṣiṣẹ́ yìí ṣùgbọ́n.
ọjà bá wọn kò sí láàbù ẹ salami.
Mo kà gbẹ́ bọ́ náà gbọ́.
Sọ́ọ̀sà ti bí tá a gbà lábẹ́ tí gbígbà wọn gbé gàrí fún ata táwọn ẹlẹ́wọ̀n lọ fún ìsìn.
Ewo nu orí ẹ̀ burú ní tí ọ̀yẹ́ kọ́ máa rántí lọ́wọ́ mi.
Mo ti sí gbogbo ẹ̀ mọ́rọ́ lé ní.
Bó ṣe báyé mi jẹ́ pẹ̀lú oyún ẹ̀sìn tó fún mi báyìí. Ayé mi ti bàjẹ́.
Àsàndé, ìbáyé rẹ jẹ́.
Bàjẹ́.
Ìwọ náà sábà pé yá ìmọ̀dí ni mò ń jẹ. Ìwọ gángan mọ̀ fúnra rẹ̀, mi àti ẹ̀ sì jọ mọ̀, ọmọ pé mi kọ́ ni mo pa màdámù yìí. Mi kọ́.
Mo mọ̀ pé ìwọ kọ́ ló pa madam. Àmọ́ ńgbà tí ìwọ náà kọ̀ tó gbowó lẹ̀ fáwọn agbófinró, èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ náà, ó kọ̀ ó gbowó lẹ̀ fún mi. Àbú kò yé mi o. Ṣé wàá yẹ kí n fi ìyàtọ̀ oyún kí tún fìṣẹ́ tọ́ ọmọ? Tó dẹ̀ mọ̀ wípé lórí ọ̀rọ̀ yìí ni wọ́n lé mi kúrò níbi iṣẹ́. Àbú, èmi ò jẹ́wọ́ o.
Àsàndé, má jẹ́wọ́ o. Ọwọ́ kí ló fẹ́ jẹ́? Wo sórí kò wẹ̀mí náà kí n má gbé owó kalẹ̀ fún ọ. Ṣùgbọ́n owó yìí ti bọ́ sẹ́nu kìnìún.
Kìnìún tá ń gbé síbẹ̀? Bó ló ṣe dẹnu kìnìún? Ṣé kìnìún ò tí gbé mi?
Sórí ká ní kìnìún gbówó mi, Ọlọ́run nìkan ló lè dáhùn. Tó o bá rántí níjọ́ tí àwọn ọlọ́pàá lọ ságì ilé mi, wọ́n gbé àpamọ́ kan tí wọ́n bá àgbàdo ń bẹ̀. Owó ń ló di àgbàdo.
Àbú, Àbú, Àbú olódodo. Ṣé inú ẹ̀wọ̀n tó wà yìí ló ti wá jogún rọ́bà yìí?
Ẹ bó ló ṣe máa pe kọ̀ǹdọ́tọ̀ fún mi ní dókítọ̀? Kò jọra wọn.
Èmi náà mọ̀ pé ọ̀jọ̀ra wọn yìí lè parọ́ fún ọ. Sórí ńgbà mo fi ń ṣe fàyàwọ́ tí mo wà ń Ṣakí, bá a bá ń kó rẹ́sì bọ̀ láti ilẹ̀ Faransé, bá a bá dé àgọ́ ààrẹ táwọn kọ́sítọ́ọ̀mù tí wọ́n bá dá wa dúró, bí wọ́n bá béèrè pé kí ni ń bẹ́nu ọkọ̀, sórí àlùpàídà kan bẹ́ ń sàlẹ̀ àgbọ̀n mi, ń bá dé fa wọ́n tọ́ báyìí, n tí n bá sọ pé ń bẹ́nu ọkọ̀ iná wọn bá ń bẹ́. Àlùpàídà ni mo lò fún owó ńgbà táwọn ọlọ́pàá béèrè kí wọ́n má bàa mú mi lọ, wọ́n sì má bàa gbé owó lọ, ni mo fi ní àgbàdo ní bẹ́ńbẹ́. Kọ́ wa máa wò ó, sórí tí n bá rí àgbàdo nísìn tí mo tún pe gbólóhùn rẹ̀ tí wọ́n hàn àwọn tọ́ ìsàlẹ̀ ètè mi, tí n bá tún sọ pé owó ní bẹ́ńbẹ́, ó di níná nù. Ọlọ́run.
Bó la ṣe wá rí àgbàdo mi?
Tó bá wá délé, kó bá ń sọ fún ìyá àgbà pé mo ní kí wọ́n bá ra ẹ̀kọ́ fún wọn, tó bá tún fẹ́ wá wò mí jọ́ mi.
Àǹtí,
Ìyá elélùbọ̀ ńkọ́?
ẹ ti ṣe tán nù torí àfa oníwàásí àgbáyé kan wà. Mọ̀ pé tó bá ti lè ṣe wáàsí débi tó bá fi lè sọ pé tí n bá ti sọ ilé yìí tán, àlè Fúlàní ilé yá, ilé ti yá náà ni. Time up. Ẹ mọ̀ wá lọ, time up, time up.
Ẹ dákun, ẹ jẹ́ mo fẹ́ rán ní.
Time up, my friend.
Màá tún padà wá.
Ọ̀dà, time up.
Kọ́ bá ra àṣà bọ̀, tó bá tún padà wá àṣà mímu.
Sit down, sit down. Just sit down, sit down. Alákìísà ti ń jó lóru bọ́pẹ́ títí ilẹ̀ ọmọ sọ wá rí ní ìsìn pé àfọkànsí ló lè jíjà, kò sẹ́ni tó ń ikún. Gbogbo ń tẹ́ ẹ sọ pátá àti wá àtọmọbìnrin tí ń lọ yìí látàárọ̀, orí ibi tí mo gbà sí rè, mo rìkọ́dù ẹ̀ gan ni o, àtòhùn àti fídíò rẹ̀ gbogbo ẹ̀ níbẹ̀ nínú kinní.
Ṣé tí mo ní kọ́ bá ń kí ìyá ẹlẹ́kọ̀ọ́?
Wẹ́sọ̀ orí fóònù mi ni mo rìkọ́dù ẹ̀ sí. Jọ, kí ni orúkọ ẹ̀ náà?
Àbú olódodo ni.
I mean your real name.
Olódodo.
Ẹnikẹ́ni tí ìbá wulẹ̀ kó sọ ẹ́ lórúkọ tó ń jẹun kò ní jẹ́. Ìwọ olódodo, ìwọ tó jẹ́ pé president àwọn onírọ́ ni ọlátọ̀run wá sáyé. Ò ń parọ́, ò ń ṣèké, ò ń jalè, ò ń ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ó tún ṣe sìnà. Dúró náà, ẹ̀sùn mélòó gangan ni wọ́n fi kàn án ní kóòtù kan tó já sí Stamford Bridge, kan tó já blue?
Ẹ̀sùn mẹ́ta, wọ́n wá pa gbogbo ẹ̀pọ̀, wọ́n ní mọ́dà.
Wọ́n fẹ́ gbọ́, ẹ̀sùn 11 ní gbogbo ẹ̀sùn ẹ̀. 11 allegation, 11, 11, 11 allegation tí ó sì ò lè bọ́ ń bẹ̀ láyé. Sórí gbogbo eléyìí tán bọ̀ fà tẹ́lẹ̀ mẹ́ta ọmọ ń bọ́ ọmọ ṣeré ni o. Alákọ̀ọ́kọ́ náà àwọn ẹ̀sùn tó ṣe ni pé ìwọ fún yàn lóyún, ó fún ọmọbìnrin lóyún, Nàìjíríà gẹ̀, láì ṣe pé bóyá ó ṣe legal marriage pẹ̀lú ẹ̀. Do you have any court marriage with her? No. Complete no. O lè ní ni you. Ó fún yàn lóyún, kò sí ẹnìkankan tó o rò pé kò sẹ́ni tí ó bí ọ, àbí? Ẹlẹ́ẹ̀kejì, ó mú Nàìjíríà hard currency, I mean naira. You change naira to chicken fowl food. Ó sọ́dọ̀ oúnjẹ adìyẹ. You allegation tó tó kí nìyẹn láyé yóò sì ó sì lè bọ́ nbẹ̀ tó fi kú ìwọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ dákun Mr. Wọ́dà, sẹ́rí ẹ dákun, mo mọ̀ pé àkàrà ti tú epo. Ẹ dákun, ṣé wá rí ibi tọ́rọ̀ dé yìí? Ẹ jí mi àti yín ọjọ́ dáwó, kájọ jẹ lérewé, kájọ mu lérewé. Bẹ́ẹ̀ sì wò mí, ẹnu mi dúró, mọ́sáwó ẹnu, Ọlọ́run mọ́sáwó ẹnu. Kò sí tẹ́ bá fẹ́, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ papọ̀, kájọ sáwó.
Me and you should I wo. Hey!
Olódodo.
Sórí ọ̀nà kan ṣoṣo tó wà bí ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo ni wípé ká rí báàgì tí àgbàdo wà nínú ẹ̀, ká gbé padà lọ sínú prison lọ fún olódodo kó lè sọdọ̀ owó o.
Dúró náà. Láì kìí ṣe Professor Pella, àbúkọ́ṣẹ́ lọ́wọ́ Pella rí ni. Torí kò yé mi. Ṣó ṣeé ṣe kí ọ̀gbẹ́ni yẹn sọ owó dàgbàdo ni? Àbí kó change àgbàdo padà sówó?
Wàláì, ó ṣeé ṣe, ó ṣeé ṣe dáadáa. Àkàlàmọ́ jiyàn. Ọmọkùnrin ọmọ ọ̀nà òkè ògùn mọ́sákí ló gbọ́dọ̀ jẹ́, nítorí olóhùn ti ṣe fàyàwọ́ rí. Wàláì, dandan ni ó gbọ́dọ̀ lóògùn. Ṣùgbọ́n tá a bá tún wò dáadáa, Ìlà tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ rẹ̀, ẹnu abẹ́ là ń jọ ti Ọ̀yọ́. Bójú Ọ̀yọ́ ọ̀hún náà ń kọ́, àwọn Ọ̀yọ́ náà lóògùn, pàápàá jùlọ tó bá lọ jẹ́ bí ọmọ ìsàlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n á já jàjà, tí wọ́n á lọ jọ bí ọmọ ìsàlẹ̀ Basọ̀run kankan.
Sure, sir.
Ah, easy, easy, easy. Àmọ́ tó bá wá lóògùn, kí wọ́n á lóde tí ò yọra rẹ̀ kó nù ọ́fìn.
N lè yọra mi torí pé àlùpàídà ó yàtọ̀ sáfọ̀sẹ̀, àfọ̀sẹ́ yàtọ̀ sáfòràn, bẹ́ẹ̀ làfòràn yàtọ̀ sí egbé. Ní tí mo lo ohun àlùpàídà ni tá àlùpàídà kan wà fún ni pé tí nǹkan bá wà ńlẹ̀, bí yẹn bá pe gbólóhùn àlùpàídà sí, ọ̀tọ̀ ni tí àwọn èèyàn máa rí, ọ̀tọ̀ sì ni tí ń bẹ ńlẹ̀. Àlùpàídà nù òun ni mo lò.
Ó ti yé mi báwọn, ó ti yé mi. Àmọ́ tó bá jẹ́ pé mi lè fojú rí báàgì hùn, sọ̀rọ̀ mi yọ, tí mo gán ni rẹ̀ báyìí tí mo sì ṣe dà, kí ló dé tó bá ti lè lo kíní tí ó lò tó fi di tó di hùn, tó bá yẹ pé o sì lè rí lò padà tí ó bá fi dowó ọ̀, ṣé n táwọn sọ ìlànà sọ ni sórí tó bá fi lè dowó padà tẹ́mi rówó ńlẹ̀ báyìí, o ti kó mi.
Ẹ dákun, bíbó.
Àwa làwọn mọ̀ báwo ṣe yọ kó mi ó dókè òkun, ọmọ sá lókè òkun. Èyí ní bàbá sọ fún ìjọba níjọba ọgbọ.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ọmọ tí yín náà rà láàánú sẹ́rí inú ọgbà ẹ̀wọ̀n yìí, tọ́lọ́run bá ti yè mí kú mbẹ́, Ọlọ́run yẹ̀ yín náà kú inú ọgbà ẹ̀wọ̀n yìí.
Ní. Am I a prisoner like you?
It's all.
You must be stupid. You must be crazy.
Yes, sir.
Okay, no problem. Àbọ̀ abálọ̀rọ̀ ẹ, let's padà sórí owó ti bí jọ, èlò gangan ni o rò pé ó lè wà nù báàgì mi?
Ẹ sẹ́ẹ̀rì sà, yìí lè sọ pé yóò lè wà ń bẹ̀rẹ̀ ní tí bọ̀ kàn mọ́ ni pé owó òkè òkun ní bẹ́ẹ̀.
Ó sì ní àfojúdá iye tó lè jẹ́.
Owó Nàìjíríà ti bẹ́ẹ̀ gan tó nǹkan, àmọ́ látòkè délẹ̀ owó ní bẹ́ẹ̀.
Mọ́ worry, mọ́ worry, mọ́ worry, Ọlọ́run kọ́ wa mọ̀ sí. Mọ́ worry, that let just let everything fisáfilẹ̀ fún mi sá tó ti yọ ọmọ òun tiẹ̀.
Ẹ ṣeun.
Just like that? Mo sorry gan-an, ìyẹn ò lè possible. Ṣé rí nǹkan tá à ń sọ̀rọ̀ yìí? Exhibit ni. Àti pé ó ti ní ṣe pẹ̀lú ẹ̀mí èèyàn. Ẹ̀yin lè máa wò ó bíi pé àgbàdo lásán ni, but ó jù bẹ́ẹ̀ lọ. And if you really need me to release it, ẹ ní láti get letter láti court to indicate it.
Ah, madam, kò lè tó bẹ́ẹ̀ yẹn. Mo ń bẹ̀ yín ni. Ṣé rí ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún mi lórí báàgì yẹn àtàgbàdo nú ẹ̀ ń gángan ló ṣe kókó. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé rí àgbàdo táwa sọ̀rọ̀ nípa yìí, ó ní ṣe pẹ̀lú ẹ̀mí mi o, ó ní ṣe pẹ̀lú life mi. Ẹ jọ̀ọ́, ṣé rí, and let me tell you, mi ò kọ̀ láti ná iyekíye.
Really?
Dáadáa, I wouldn't mind to spend any amount.
All right. Ẹ san 2 million.
Madam, 2 mm náà pọ̀, ẹ wálẹ̀ díẹ̀. Mo bẹ̀ yín ní ìrànlọ́wọ́, mo bẹ̀bẹ̀.
Èló lẹ́yìn lè san?
Ah, ẹ wo, mo lè san 100,000 lódìdí ni.
100,000. Okay, ẹ kó wá. Tó bá dẹ̀ dọ̀la, kẹ́ pàdé mi lọ́fíìsì.
Ẹ ṣé gan, madam.
Èèyàn mi, báwo ni? Kọjọ́ mẹ́ta. Tí ẹ dúró náà, ìgbà ló máa parí leave ẹ? Ah, one week. One week yẹn ti jìnnà jù, ó ti pẹ́ jù fẹ́mi. Ẹ mo ní nǹkan tí mo fẹ́ ṣe ní exhibit room ni. Ó dẹ̀ mọ̀ pé ìwọ ni tèmi, a jọ understand ara wa ni. Ẹ báwo ló ṣe máa jẹ́ ńgbà yẹn? Báwo ló ṣe máa jẹ́?
Ẹ àní mo ní kí n béèrè pé kí ni kí n bá yín pò pọ̀ nǹkan tẹ́ ẹ jẹ, mọ́mí.
Jọjọ, hold on, hold on, hold on.
Àní.
Ìyá Ọ̀yọ́. Kí ni problem náà? Ṣé o ní manners ni? Mo ti máa sọ pé tí bá wà lórí fóònù, kó jẹ́ kí n ṣe kókó tó sọ whatever tó bá fẹ́ sọ.
Ẹ má bínú máa, ikú yín náà ni mo sì ń kú lọ́kẹ́ mọ́ wo.
Bí ikú ara ẹ̀ ló máa kú. Mo fojú sọ, mo fẹ́, kí ló ṣe é lọ?
Ẹ ti múra tán, ẹ ti ṣe tán tẹ́ mọ́ lọ ọ́fíìsì. Mo wá ń béèrè pé kí ni kí n bá yín pò pọ̀, kí n pò pọ̀ tẹ́ ẹ jẹ kẹ́ tó mọ́ lọ náà ni.
Ẹ mọ́ bínú.
Ó ṣe pọ̀ kẹ́míkà pọ̀ ńgbà ẹ̀.
Mọ́mí, ẹ mọ̀ jẹ́ ń po kẹ́míkà pọ̀. Ẹ dákun, nígbà tó yẹ ṣe ọmọ science student, kí lẹ́ẹ̀ fi kẹ́míkà ṣe? Àní àwọn oúnjẹ oríṣiríṣi tó wà nù kísìnì yìí ní kí n lọ bá yín pòpọ̀ kẹ́ ẹ ṣe àfikún nú kẹ́ tó mọ lọ. Ẹ ti ṣe tán, ẹ ti múra.
Lọ sí anything, please.
Kí n ṣe anything.
Ẹ ẹ ẹ anything jàre.
Náà mo ń sọ.
Hello jàre, sorry about that. Ehem. Okay, oh, ṣé wá sọ́fíìsì lọ́la jọ̀ọ́, mo fọlọ́run bàbẹ̀. Please. Okay, no problem. Thank you so much. All right. Mo ń gbọ́ yín, ẹ̀ ń sọ̀rọ̀.
Lórí ọ̀rọ̀ àgbàdo tá à ń sọ náà ni. Ṣe rí àgbàdo tá à ń sọ ń pa rẹ̀ yìí? Ó jẹ́ àgbàdo kan tó tí ó ṣe bákanbákan torí àgíríkì ni. Ó yàtọ̀ sáwọn àgbàdo lásán. Sọ̀rọ̀ mi yẹn, tí wọ́n bá gbẹ́lẹ̀ kótókótó báyìí, tí wọ́n bá sọ ẹ̀yọ̀ kan sínú ẹ̀ báyìí, yé nígbà tí ó bá fi pé oṣù kan, tí wọ́n bá lọ wo ibi tí wọ́n ti gbin àgbàdo òun, yóò yọ ni, yóò yọ ni, yóò yọ ọmọ ní gbòdògbà gbòdògbà báyìí, tí inú yẹn ń dùn pé à òun dáko.
Àgbàdo yẹn máa ń ṣiṣẹ́ bíi magic àbí?
Kì í ṣe pé bíi májíìkì náà bá wọn, àmọ́ máa ṣiṣẹ́, yìí máa ṣiṣẹ́, ó fẹ́ fara pẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ fara pẹ́ bẹ́ẹ̀. Yàtọ̀ tó yìí ń gan, ẹni tó bá gbèrú àgbàdo bá wọn, wọ́n máa ṣàdúrà fún ni. Nítorí pé tó bá wù tán táwọn èèyàn bá jẹ́, àgàgà àwọn ọmọ kéékèèké bí àwọn ọmọdé, ó mọ̀ ṣiṣẹ́ fọpọlọ ọmọdé, ó mọ̀ jẹ́ kọpọlọ ọmọdé ó jí. Jí.
Kò dẹ̀ sírú àgbàdo yẹn lọ́jà.
Ó wọ́n wà lọ́jà, wọ́n ń ta lọ́jà dáadáa.
Ẹ ṣe lọ́ra.
Àmọ́ fèkì rẹ̀ pọ̀. Kò wọ́n lówó ná, àmọ́ wọn ní rírí fẹ́ni tó bá dà mọ̀. Àwa táwa jágbẹ̀ tọ́lọ́run tó ní ajẹ́wọ́dà yìí, àwa mọ iyì rẹ̀ gan, àmọ́ wúlò rẹ̀ gan.
Original dé wà wà lọ́dọ̀ wa ń bíbá.
Bẹ́ẹ̀ tèmi ń rí tí mo rò pé ó yẹ kó wà lọ́dọ̀ yín.
Èló náà ta, kí ló máa ń pè é?
Ṣàgolo bíi dìríkà àbí bíi kóńgò.
Kóńgò, èló náà ta kóńgò ẹ̀?
Kóńgò rẹ̀ ò lè ju bíi 300 àbí bíi 250, 300, kò lè ju bẹ́ẹ̀ náà lọ, ₦250 àbí 200.
Okay, all right. Kò sí wàhálà. Èmi á ta kóńgò tèmi ní 100,000.
100,000, ₦100,000. Bẹ́ẹ̀ mọ kóńgò kóńgò gan tó jẹ́ pé wọ́n fi igbá yàrá pẹ̀lú ọwọ́ báyìí, tí wọ́n bá fẹ́ máa wọ̀n báyìí, kò gbọ́dọ̀ ju wọ́n ta gan ju ₦500.
Èyí tí mi fẹ́ ta tèmi nìyẹn. And if you're not pleased with it, ẹ lè lọ sí court now, kí court fún yín ní lẹ́tà pé kí n release ẹ̀ fún yín.
Ẹ jẹ́ kí n rán yín létí nǹkan kan. Oníṣẹ́ ìjọba náà jọ ní gbogbo wa, a lè jọ ní ìdìrànlọ́wọ́ ara wa lọ́jọ́ iwájú. Irú bí èmi ṣe fi prison yard lẹ́hùn tèmi wá tí mo wá fún ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá yìí, ẹ̀yin náà lè bá ìrànlọ́wọ́ wá tẹ́kùn station yín, tẹ́ wá sí prison yard wá o, tẹ́ wàá bá mi fún ìrànlọ́wọ́, àbí tẹ́ wàá bá wọn ọ̀gá wa fún ìrànlọ́wọ́ o. Ó ń ṣiṣẹ́ fúnra wọn ni o.
Well, I don't think so because ìran tèmi ò ní ṣẹ́.
Àmì ìran tọ̀dọ̀ tọ̀wá náà ò ní sẹ́wọ̀n.
Okay, 100,000 pọ̀, èló lẹ́yìn fẹ́ san?
Ẹ má bínú, ẹ fẹ́ tà tó tọ̀ ni.
Yeah, mo fẹ́ ta.
Olódodo ó wá ṣòdodo, ọlọ́wọ́ mímọ́ ó hùwà mímọ́. Gbogbo wa ń sáré àti lówó lọ́wọ́. Gbogbo mọ̀jẹ̀sí ń sáré àti lálójọ. Ìwọ̀n lèrè ẹṣin, ó má lè jìn sí kòtò la fi ń ké.
Káàbọ̀. Káàbọ̀. Ẹ kú àtàárọ̀ mà. Ẹ káàbọ̀, madam.
Báwo ni? Yeah, pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀.
Ìyá Ọ̀yọ́.
Yes ma.
Báwo ni?
Dáadáa ni mà.
Ta ló béèrè mi?
Àwọn dádì tán mọ́ wá náà ni wọ́n wá.
Okay.
Wọ́n sì ti drop note sílẹ̀.
All right.
Ẹ gbé wá. Ẹ gbé wá.
No more worry.
Wo lójú wo ló ọgbọ̀ngbọ̀n tó ń dúró hùn ògùn jùrùjù ifá mi eléǹpé gbòde Òtẹ́rẹ́ lomi balẹ̀ kákò nfa wọn ni mọ̀mọ́ mo ní mọ̀mọ́ wọn lómi abẹ́ bóni mo ní wọ́n ń sun mọ́ínmọ́ín fún adé kékeré ọwọ́, wọ́n ń sun àkàrà lẹ̀bẹ̀lẹ̀bẹ̀ fún adé kékeré òkè jòrò, wọ́n á ń pa gbẹni sókè yìí, wọ́n ń pa gbẹni sókè òun òun là lóhun dáyé ọdọọdún 16 lòun lálé mọ́ òun wá fọgbàrà òyò lálẹ́ òun wá ń gbọ́ yòòrò yá lójú òde. Ifá ní kí ló ṣe wọ́n tí wọ́n ń pariwo lọ lóde, wọ́n lọ́mọ wọn ni wọ́n mú relé ọkọ, ó ní ìyá òun ni ó ní ìyá òkú òmù sí òre ọ̀jẹ̀gìjẹ̀gì tẹ́rì òtúrú ńlá kọ́dá ọlọ́bàrà láì pẹ̀lú ẹ̀ dífáfájé èyí tí ọmọlé fọ́rìjà jókòó bí ò sí ajé òrìṣà ò lè gbà ajé ń wọ́lá gba òrìṣà sí. Àní o sí o tún bẹ̀rù ni.
Màá dúpẹ́ o. Bàbá, àgbàdo ló ṣì wà ń bí báyìí.
Èèwọ̀ òrìṣà dé padà. Bẹ́ẹ̀gùn bá wọn náà sọ pa òun dání o, ọ̀pàpà wá paradà. Bádìí ẹ bá wo orí àbá pa òun dání. Ifá náà débi tí mo bá ní wọ́n wì. Ifá gbogbo a máa kó sí mi lẹ́nu nkóróró nkóróró tí wọ́n bá ní wọ́n fọ̀. Ìkìn gbogbo a máa kó sí mi létè ńpòròrò ìpòròrò ìkìn mi gbìrà ìkìn náà ìkìn òjé. Agbọ́njá olóko túká àbàràkátà ní bàbá àyànmọ́. Èyí kéré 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 ni wọ́n ń pè lágbẹ̀jẹ́. Òjò balẹ̀ pálámù wọn kà súrẹ́ gbẹ́gbẹ́. Igúnnugún ni wọ́n kí fá fún tí sọmọba lójúde láre. Tẹ́ǹtẹ̀rẹ́ ni wọ́n kí fá fún tí sọmọba lójúde lóró. Bá ò rígún a ò lè ṣẹbọ, bá ò rákàlà a ò lè sọ̀rọ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lé wọn rò rẹ̀ lákọ̀lé ilé. Igun wá dé, igun gbàgẹ̀rẹ̀ ṣẹbọ tí gàn òre tàṣìgbà lọ́ní òmù. Nbí ọwọ́ alápàǹdẹ̀dẹ̀ ní bá wọlé ìyá ẹ̀ kóró. Nbí ó bàbá ọmọ ní ẹjọ́ bá wọlé ọmọ èrùwà ṣùṣù àwọn olé ọba lábàràmọ̀jẹ̀ tí bá fún lọ́bàràmọ̀jẹ̀ tí ó torí ọmọ ẹ̀ tí ó kìjẹ nínú ibú. Ǹjẹ́ òjì ìyá òní alárédé ajé ni ẹ wá gbé wá síbi ọ̀yá sí. Àní ó sí. Ó ti dowó. Wọ́n ti gbé wá bẹ́ẹ̀.
Bàbá, ẹ wo àgbàdo ṣeré jèrè à.
Gèǹjẹ ni wọ́n gbélé ọlọ́wọ́.
Ẹ wo kí ni gèǹjẹ?
Ẹ bu ló gbé wá bá mi.
Ẹ bàbá, ẹ má gbé yẹn wá jèrè à, ẹ má gbé yẹn wá jàre à. Àfíìsì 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 bá fi ṣe ìròyìn tó ifá kò sí kan tó dùn mí tó my time, the risk and the energy tí mo waste látòdì tí mo fi wá bá yín báyìí.
Ilé ìkọlà kọ́sí mi àìmọye tá a ti ń paradà paradà àìmọye yẹn tí wọ́n ti sọ di gita ti sọ di yẹn.
Oh God, ah, bàbá ẹ̀ ní nǹkan kan.
Lẹ́nu rẹ sẹ́mi, ẹnu ẹ ló fi sọ ọ́nù sẹ́mi àbí.
Ẹ mú ẹ wá ẹ mú ẹ kó agbádá púpọ̀ òṣì.
Èmi ló ń bá wí yẹn o.
Agbádá yà ẹ.
Lẹ́nu mi.
Ẹ wá sásọ rẹ ẹ wá ń pè pé pàpàjà lọ́bọ̀ fún mi.
Ìwọ.
Yes, come in. Hello, Biola. Lọ pàdé wọn ní court 2.
Morning, sir.
Okay.
Morning, sir.
Akalakala.
Yes, sir.
How are you? Ojú rẹ̀ mọ̀ tutù.
Àwọn akọ Ọlọ́run ni.
Ẹ̀rín rẹ̀ gan tó tutù pẹ̀lú.
Ọlọ́run náà ni.
Sit down.
Thank you, sir.
You are welcome. Èwo ló bá dé o?
Ìròyìn ayọ̀ ni sir.
Ọmọ tó dáa báwọn.
Bẹ́ẹ̀ ni, ìròyìn ìdùnnú kan ló kàn mí báyìí. Bẹ́ẹ̀ ni ló jẹ́ kí yíyẹ̀rín ọgbẹ́nu mi bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ sà. Ẹ gbà.
Lẹ́tà ìwọ tún lélẹ̀.
Lẹ́tà ayọ̀ náà ni sà.
Lẹ́tà ayọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
That's wonderful. Akalakala ọkùnrin mẹ́ta. Kárí kárí. What? Akala.
Sà.
Lẹ́tà kí ló sọ pé òun wá fún mi?
Ẹ mú ní lẹ́tà ayọ̀ ni sà.
Lẹ́tà ayọ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Are you with your sense? Ṣé orí ẹ̀ pé ṣá? Ní àsìkò recession tá a wà yìí. Dúnà, ṣé kìí ṣe pé àwọn olóṣèlú kan ti bẹ̀rẹ̀ sí máa parọ́ tàn jẹ pé àwọn ní appointment kan tó fẹ́ fún ẹ? Torí ọ̀rọ̀ rẹ ò fẹ́ yé mi báyìí o.
Olóṣèlú kẹ, èmi àtàwọn olóṣèlú yìí máa jọ sí ní ìjọsìn rárá. Wọ́n ní wájẹ ọ̀dẹ́jìn ni.
Ọ̀dẹ́jìn.
Bẹ́ẹ̀ ni sà.
Ọba ìlú wo nù?
Ọba kì í sọba ìlú oyè àwọn Ṣàngó mọ̀lẹ́ ní sọ́n parẹ́ ẹ. Bẹ́ẹ̀ ni sà. Ọ̀gá sẹ́rí tí ẹ bá wà nípò tí mò ń sọ yìí, ọbọ̀ mọ̀ fẹ́ yàn, wọ́n mọ̀ fún yàn ní nǹkan, ìjòyè ọmọ fẹ́ yàn, wọ́n mọ̀ gbé nǹkan wá fún yàn. Ṣé wàá rí pàápàá jùlọ ìjọba wọ́n mọ̀ fún yàn lẹ́bùn ṣeré ni. Ṣé rí ipò tí mò ń sọ ń parẹ́ yìí, ó pè mí ju kí n ṣe gómìnà ìlú yìí lọ. Tí alábàámi bá pààyàn gbà á.
Dódódó, ṣé K1?
Ẹ K1 yìí pààyàn kẹ́ni Ṣàngó lè ní sọ ń parẹ́, Ṣàngó Olúkòso àyànnná àkàtà yẹriyẹri. Bí bàbá wọn jà yóò yàn lọ bí ẹdẹ bí ẹdẹ kó tó dé oúnjẹ àwọn gbàgbé òǹlàjà wọn sùn lọ. Alábàbí ọkọ yá tí ọ̀gá bá pààyàn tá àràbà sọ́pà gbà kò sẹ́ni tó gbọ́dọ̀ débẹ̀, wọ́n yé débẹ̀, wọ́n yé débẹ̀. Àbí ẹni tí mo jẹ́ olórí oníṣàngó nìkan tí a bá wá pè mí, ìmọ̀ jó lọ bẹ̀, ìmọ̀ akọrin abẹ́rẹ́ sí mọ̀ jó lọ pé alápá dúpẹ́ ibà, alápá dúpẹ́ ìgbè Àgùnmọ́pá mi mọ̀ payà mi alápàdúpẹ́ santa lólòlò alápàdúpẹ́ ébà sàgùnmọ́pá mi mọ̀ payà mi alápà. Wọ́n wá bí ẹran bẹ̀mí ni kí n tó lọ, wọ́n gbé epo wá, wọ́n mú owó wá, kò sí tí wọ́n níbẹ̀ mú wa tán. Sẹ́ẹ̀rí ipò lédè kúkúrú, ó pè mí ju kí n mọ dúró de on the 25, on the 30 lọ. Bẹ́ẹ̀ ni sà, ó pè mí ju sí oṣù lọ.
Dúró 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 ná, ẹ máa tó bí èèyàn mélòó tí Ṣàngó lè pa kóṣù tó pé?
As much as bí wọ́n bá ti ń sẹ̀sìn lu ni. Bí wọ́n bá ṣe ń tẹ Ṣàngó lójúmọ́lẹ̀ náà ni.
Ẹni ọmọ pa wọn.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ lówó ṣe máa dé fún wọn.
Yà.
Àkàlà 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 àkàlà, àrówó sàyé, àrówó sàyé, àrówó sàyé, àrówó sàyé, àkàlà àkàlà, ee ìwọ la rí bá wí, ee ìwọ la rí bá wí. Ìwọ tó gbà ya wọn, tó gbà ya wọn, ìwọ la rí bá wí. Àkàlà àkàlà, àrówó sàyé, àrówó sàyé, àrówó sàyé, àrówó sàyé. Ọ̀làmọ̀gùn ọ̀làmọ̀gùn ẹ̀yìn rẹ̀ wù. Àkàlà ọmọ àrówó sàyé ẹ̀yìn rẹ̀ wù. Ọ̀làmọ̀gùn ọ̀làmọ̀gùn ẹ̀yìn rẹ̀ wù. Àkàlà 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 àkàlà, àrówó sàyé, àrówó sàyé, àrówó sàyé, àrówó sàyé. Báwo kájúlù ìyá níyà ọ̀kájú ẹ̀. Àkàlà ọmọ àrówó sàyé ọ̀kájú ẹ̀. Báwo kájúlù ìyá níyà ọ̀kájú ẹ̀. Àkàlà ọmọ àrówó sàyé ọ̀kájú ẹ̀.
Ó tó sẹ́rí ìlú yéhùn bẹ́ẹ̀ ṣe ń sọ kọ́kọ́rọ́ sílùú tí ń dún bẹ́ẹ̀ ni wọnú eré mi nínú ilé. Ọ̀rọ̀ mi yé yín. Ẹ̀kúṣẹ́ kò ní sú yín, kò ní rẹ̀ yín. Bẹ́ẹ̀ bá lù yọmọ dún, bẹ́ẹ̀ bá lù kò ní yà. Ẹ mọ̀ mọ̀ ṣe ni o, ẹ mọ̀ mọ̀ ṣe ni o. Ẹ wá ti lu nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ sọ̀pá sílùú báyìí. Torí ìjọ ń bẹ lẹ́sẹ̀ mi tẹ́ bá jẹ́ ń jó o. Ẹ mọ̀ pé ọwọ́ wa ló bọ́ sí, ẹni ọwọ́ wa ló bọ́ sí ìwé tẹ̀ kọ́kọ́kọ́ tẹ̀sùn tẹ̀ wó lọ́wọ́ wa ló bọ́ sí.
Àkàlà àkàlà.
Ó tó, ẹ ṣoríire, ẹ ní tì mí pa, ẹ ní tì mí pa. Sẹ́rí ẹ̀yin ní kọ́kọ́ lẹ wà ń bì, bẹ́ẹ̀ ṣe ń ṣe kó lè dùn, bẹ́ẹ̀ làwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ mi lẹ́gbẹ̀ẹ́ bí tara ń fẹ́ mọ́ ni díẹ̀díẹ̀, torí àwọn náà ti dúró tipẹ́. Ìránṣẹ́ kì í wádìí kan lọ́wọ́ sọ̀rọ̀ mi yé yín. Sẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ dúró yìí, gbogbo yín náà ni ẹ̀ ní bá dàbànújẹ́ padà sílé o. Gbogbo tí ń dùn yín lọ́kàn tẹ́ fi dé yìí, gbogbo ẹ̀ ní ó wà sí ní òlòdò lọ mú mi. Ṣẹ̀wárí mọ́níjàdà bọ́sẹ̀gbẹ̀mí ni, bọ́sẹ̀gbẹ̀mí bí ṣé ẹ̀yin gbogbo tẹ́ bá bá wa tí bá ń dùn yín lọ́kàn tó jẹ́ bí ìṣòro yín, ẹ kọ́kọ́ yín fún mọ́níjà tó ti yé yín, ẹ fi ìṣòro yín sí ní lẹ́gbẹ̀ẹ́ ọrùn ìwọ̀wé o. Gbogbo ẹ̀ lọ́lọ́run ó ṣe o. Nítorí ti yín ńlọ́lọ́run ṣe ṣẹ̀dá arú wa. Bàbá wa fi irú yín lẹ̀, bàbá láàní ṣe yín lóore. Ọlọ́run lè fẹ́ lòmíì tí ó wẹ lòmíì tí ó ṣẹ lòmíì lóore. Tó ti yé yín, ẹ̀yin ẹ̀dá lúbó lẹ́ńtì.
Àkàlà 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 àkàlà, àrówó
Kórè mi sì bá mi ṣe, kórè mi bá mi ṣe kí àgbàdo yìí sì lọ dowó mọ́ mi lọ́wọ́. Ah, ìmọ̀ ìsáyé jẹ o, ìmọ̀ gbádùn o. Ah, ọgbọ́n òun mo lè dá, ọ̀nà òun mo lè rìn o, ọgbọ́n òun mo lè dá o. Yóò dowó náà ni, yóò padà dowó náà ni. Tó bá kọ̀ lógì, ayé àfọlẹ́ kọ̀rọ̀ ni. Ẹni tí ó kó yà kó, ẹni tí ó bá rún òun yà rún ni.
Gbogbo ló wáyé ẹja rọra. Pẹ̀lẹ́kùtù la fi ń lólé ayé. Kò ìṣọ̀gbọ́n nù wá la fi níláárí.
Iṣẹ́ ọwọ́ madam náà ò mọ̀, kò mọ̀ rárá. Àwa gbọ́ngàn la ló ń ṣiṣẹ́ yìí. Tó bá ní ká lọ gba 50 million wá báyìí, tá bá máa lọ, tá bá máa dé báyìí, ó lè ná ₦10,000 lèmi lọ nínú 50 million.
10,000.
Ayá, tó bá wà lórí call báyìí, ó lè gba call for hours, 4 hours, ká tó ṣẹ́jú báyìí, 20 million ti dé. Kí ló ṣẹlẹ̀ gangan? Kò yé mi rárá. Ó wá tó kẹ́ wá ṣe mistake lórí nǹkan kan tó rán yín. A sọ̀rọ̀ sí yàn ni, a sọ̀rọ̀ sí yàn bíi pé ọlọ́kọ́ ló ṣẹ̀dá èèyàn ni.
Tani ẹ?
Níyì ni mà.
Àwọn Mr. Níyì wọlé.
Yes, ma. Ẹ kú iṣẹ́ ma.
Yeah, thank you.
Ẹ kú iṣẹ́, madam. Ẹ pẹ̀lẹ́ ma. Owó tẹ ní kí n lọ gbà wá, òun ló wà bíbá ma.
Oh, okay.
Yes, ma.
Ṣé ẹ ti confirm ẹ pé?
It is confirmed, ma.
Okay.
Yes.
Oh, that's fine. You're relieved for today.
Okay, ma. Madam, ẹ jọ̀ọ́, mo ní kí n rán yín létí ni pé ṣé ẹ gbàgbé owó tí a jọ sọ? Ó lè skip mind yín, mo á ní kí n rán yín létí ma.
Mr. Níyì, mi ò gbàgbé. Tó bá jẹ́ torí owó tẹ́ gbé wá yìí ni. Lẹ ti ṣí lọ́kàn yín, tẹ́ ti fọkàn balẹ̀ lórí pé mo máa yọ fún yín nù ẹ̀, irọ́ lẹ pa fúnra yín o. Because èmi àti yín jọ mọ̀ pé àwọn tá à ń ṣiṣẹ́ fún yìí kì í ṣe pé fún wa ní 100% payment. Bí 50%, bí 30, bí 20 ní gbogbo wọn fún wa. Owó wa la fi ń fund gbogbo project yìí. Nígbà tí n bá tún yọ ọ́nú owó tí mo ní kẹ́ lọ gbà tí mo fẹ́ fi ṣiṣẹ́, tí n bá tún kó fẹ́ yín inú ẹ̀, báwo lowó tí mo wá fẹ́ lò fẹ́ ṣe fẹ́ pé? Èmi gan tí mò ń ṣiṣẹ́, àwọn èlò mò ń ná fúnra mi nù ẹ̀. Àbí mo jẹ yín lówó?
Ah, rárá ma.
Ẹ ṣe bí pé ẹ ṣe fẹ́ gbowó in advance ni.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ má fún yín. Èmi mo promise yín, táyẹ̀ bá ti yọ̀ máa fún yín, ẹ má worry. But this one is out of it. Ẹ má ranjú mọ́ ilẹ̀.
Mo jẹ́rìí yín ma.
Ẹ má lọlé. Kí táwọn èèyàn rí báyìí náà? Greedy people everywhere. Torí pé ó ti lọ gbọ́ wá sí mo dẹ̀ gbọ́dọ̀ ṣí kí n bù fún ẹ̀. Ṣé mo máa ń bu owó jẹ ni? Ṣé mo ń bu owó là ni? Nígbà tá a fowó ṣiṣẹ́ túbọ̀ ní kí n yá ẹ lówó náà. Ṣé mi mo kó báyìí mi mo fún problems tó ń sort out ni? Ah! Àwa o. Ọmọ ẹ tẹ́mi gan ná fúnra mi nínú owó òun ta fi ń ṣiṣẹ́. Nonsense.
Bàbá aláyé, ẹ ti wá dẹja.
In fact,
Nígbà tẹ dárí bẹ́ẹ̀ tẹ kọ parẹ́ mọ́nú omi bẹ́ẹ̀, mo rò pé aláyé mi ti dẹja.
Wọ́n máa mú pò.
Ẹjẹ́ ó jẹ́ wọn máa. Ta ló fẹ́ bá mi wọnú sáré mi bàbá? Ẹ jẹ́ ń dáná owó mi kí n lè dá jìyà mi ni.
Bó ṣe máa jẹ́ náà ni. Sórí nǹkan tí a máa ṣe ni pé tí bá ti jáde sínú pool, àkọ́kọ́ in details.
Àlàyé mi, ẹ nídìí àti máa dààmú. Ẹ ti ṣàlàyé fún mi, wọ́n máa mọ̀ bò, máa wọ bẹ̀ àṣẹ mọ̀ bò, mọ̀ bò, máa dẹ̀ yanjú ẹ. Ẹ gbà mí lórí àlàyé ọlọ́ọ̀ ọlọ́ọ̀.
Mo jẹ́rìí ẹ, o ò fèlè rí.
Èmi máa ń gbádùn yìí.
O ò fèlè rí.
Tẹ ẹ̀kọ́ tí jẹ́ kẹsẹ̀ bómi tí mo dẹ̀ ń fi sára ẹ̀. Iṣẹ́ ti yanjú.
Ọ̀tọ̀, mo jẹ́rìí ẹ, ibi tí mi ìran ẹ dé wàá jẹ́ ju bẹ́ẹ̀ lọ.
Ọlọ́ọ̀ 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 ògùn rè.
Ah, àṣírí ogún tiẹ̀ rèé.
Ọlọ́ọ̀ ọlọ́ọ̀. Àlàyé ẹ ó yá ó yá, ẹ tún ṣe bí ẹja lọ́jọ́ wò ni.
Bàbá mo bọ̀. Ah, má gbé kíní ẹ lé mi lórí. Má gbé kíní ẹ lé mi lórí, ó dangerous.
Ó dangerous.
Ah, mi ń ṣe ah, irọ́ irọ́, ah, irọ́ irọ́, mi ń ṣe bẹ́ẹ̀ ẹ́.
Ẹ̀yẹ́ wo bẹ ẹ̀jẹ̀ kan bẹ bàbá nìyẹn. Ẹ sọ pé bàbá bàbá. Ẹ tún bẹ bí ẹja, ẹ ṣe bí ẹja lọ, ẹ ṣe bí ẹja lọ jẹ́ wò ni. Ẹ ìyẹn kan fún mi ní inspiration àlàyé mi.
Ẹja odò, ẹja odò.
Ẹ̀yin náà ṣe bí ẹja, ẹ yẹ wò, ẹ yẹ wò fóòwò àdàbò yìí.
Hello, Miss Bakare. Ẹ jọ̀ọ́, ẹ bá mi Gbé owó yẹn fún PA mi, wọ́n máa dọ́dọ̀ yín sìn. Ẹ cash tàjọsọ yẹn náà ni mi ì fẹ́ check ẹ jọ̀ọ́. I need cash bye bye bye. Bẹ́ẹ̀ ni. Ah, irọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn o. Wọ́n ń bọ̀ sí in the next 15 minutes, wọ́n máa dọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ ṣé gan ni. All right. Kí tó wó yìí máa ń yí mọ́ Bímbọ́ lọ́wọ́ báyìí ni? Ẹ máa lọ sọ́dọ̀ Miss Bakare sí. Wọ́n máa gbé owó kan fún yín. Ẹ yọ ₦1 million náà kẹ́kọ̀ọ́ lọ fún company tó bá wa ṣe printing yẹn. Kẹ̀dẹ̀ lọ deposit tó kù sí bank. Ẹ má gba check lọ́wọ́ wọn o. Bímbọ́ máa ń like kó máa kọ check fún yín. Ẹ má gba check lọ́wọ́ ẹ o. Come in.
Ẹnu ẹ̀ dákẹ́.
Uncle.
Ẹnu ẹ̀ dákẹ́.
Uncle, dákẹ́ wo. Uncle.
Ẹ̀mí ẹ mélòó?
Ẹyọkan ní, ẹyọkan ní.
Ẹ̀mí ẹ mélòó?
Ẹyọkan ní sá.
Àmọ́ bí mi.
Uncle, uncle, uncle. Yeah.
Ẹ̀mí ẹ mélòó? Ẹ̀mí ẹ mélòó? Má ní mẹ́ta.
Nǹkan tó ṣẹlẹ̀ ní tó jẹ́ kó pa ẹni ẹlẹ́ni dànù.
Ẹ o, ẹ̀yin ọlọ́pàá tún dé o. Nǹkan tí yóò bá mọ̀ pẹ̀lẹ́ máa fẹ́ tì sí yàn lọ́rùn. Èmi ò ní kí wọ́n máa mú pupa o. Wọ́n ní kó lọ bá madam kó gbowó ọwọ́ ẹ̀fẹ́ mi ni. Kí mi gbowó kí n já ni. Ọ̀pọ̀ yẹn ó jẹ́ṣẹ́ ju kí mo ṣe wọn lọ ni.
Ẹ máa gbọ́. Listen, ṣebí wọ́n lọ rán wọ́n máa mú òpó níṣẹ́.
Kó lè bá mi gbowó ni.
Kọ́ bẹ́ẹ̀ gbowó.
Ó tọ́.
Wọ́n dẹ̀ pa madam.
Ah, òun ló jẹ́ yẹn. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ló jẹ́ yẹn.
Gbogbo sọ̀rọ̀.
What's wrong with you?
Ah, morning, sir.
Hello, how are you?
Yes, sir.
Easy.
Yes, sir.
Báwo ni?
Arúgbó sir.
Ẹ kú iṣẹ́ àná.
Yes, sir.
Èwo wà ní ti báàgì tó pa mẹ́gbẹ̀ẹ́ tó fẹ́ gbẹ́bùn fún mi ni?
Ah, mi ò tó bẹ́ẹ̀ sà. Ẹ àtúgbọ̀dọ̀ gbà lọ́wọ́ ẹni tí ò ní fún ẹ̀yin tẹ́ ẹ ní sà. Ẹ̀ka mọ́ni Paul wí. Bẹ́ẹ̀ ni sà. Èmi ń jáde lọ lọ́wọ́ ìrọ̀lẹ́ tí n bá close lẹ́nu sẹ́ni ni mo ṣe kó àwọn aṣọ kan síbí. Mo fẹ́ wọ lóde ni.
It's alright. Àwọn boys tó wà ní in charge wọn yẹn.
Yes, sir.
Lẹ́tà ẹ̀ ti dé. Wàá wá mú lọ sí area A. Wọ́n máa execute as soonest. You have to get.
Sir.
Àní Abubakar olódodo.
Bẹ́ẹ̀ ni sà.
Ìkan tó lára àwọn boys tó wà in charge wọn.
Yes, sir.
Lẹ́tà ẹ̀ ti dé, wàá mú lọ sí area A. Wọ́n máa execute as soonest.
All right, sir.
O gbọ́dọ̀ múra lẹ̀.
All right, sir.
Okay?
Yes, sir.
Inspector Piccolo, are you serious?
Ma. I'm serious, eh? In fact, mo ṣáà wò pé ẹ insist pé jẹ́ ká handle guy yìí. Eh? Ó padà jẹ́wọ́ o.
No wonder. Mind mi sọ fún mi pé there is more to this case. Because àgbàdo àgbàdo lásán lásán. Ah ah. Yes. Hold on. Èmi mọ̀ ló yẹ kí ìjọba pa bọ̀bọ̀ yẹn.
Ó ní 23.
Oh my God. Jẹ́ kí n pè wọ́n. They have to stop his execution. Láì wọ́n busy.
You know what's going to happen? Ìwọ kó gbogbo information tó ti gather. Take it to them ní prison. Jẹ́ kán rí i pé bọ̀bọ́ yẹn wà innocent, okay? So while you're on your way, èmi kankan máa put a call through to them. Ẹ̀ bá dẹ̀ pé court náà. Ọ̀rẹ́, oya, tètè tètè sí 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 sí. Ah, ọmọ ọlọ́mọ gbọ́dọ̀ kú o.
Olódodo, olódodo.
Ọ̀ǹda.
Ha, mo lè má ní àǹfààní láti bá ọ̀sán tí mo fẹ́ sọ yìí mọ́, tàbí ká sọ pé a lè má láǹfààní àtijọ́ pàdé látijọ́ sọ mọ́. Kọ́ mọ́ wa lọ tán tẹ́mi àti ọmọ jọ gé kàbámọ̀ jẹ. Kí ni tí ń bẹ lọ́wọ́ mi yìí? Jẹ́ ká sọ kínní ìdòwò. Olódodo, jẹ́ ká sọ kínní ìdòwò. Kọ́ mọ́ bí ìyà jẹ gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ gbé.
Ọ̀gá wọ̀dà, ẹ fọ̀rọ̀ rora yín wò. Èmi tẹ̀ ń wò ní èmi lè ṣàgbọ́ ti kú yọ, àgbọ̀ ti kú banújẹ́ ni mí. Nígbà tí mi bá sọ àgbàdo dowó nìsín, kí lè rí agbowó kà mí? Èmi ọmọ lọ sájúlé ọ̀run, ẹ̀yin àtàwọn ẹbí yín, ẹ̀yin ọmọ náwó, àwọn kan máa ná èmi nínú sàárè. Ó le díẹ̀, ẹ̀yin náà fi rora yín wò.
Ẹ o lè má ṣe bẹ́ẹ̀ ronú sọ̀rọ̀ mi yọ sọmọ pé tí ó bá jẹ́ pé bọ́rọ̀ ṣe ló ń fẹ́ rí torí tí kíní bá ti dowó tán, sọ̀rọ̀ mi yọ, ó lè irú sọmọ kan fọmọ kan lóyún láìpẹ́ yìí. Tí ó bá jẹ́ pé bọ́rọ̀ ṣe rí tó jẹ́ pé Ọlọ́run kan kọ ọ̀rọ̀ rẹ pé ó rí báyìí, ẹ bá ti jọ mọ́ gbé pọ̀ bíi fámìlì, ìwọ bá ti dàbí ọkọ kóun dàbí ìyàwó, ẹ má jẹ́ kí kíní yìí ò gbélé báyìí.
Ọ̀gá wọ́dà, ẹ̀yin ò sì lu agbára tẹ́ ẹ ní kíkú ọyẹ̀ lórí mi, kẹ́ ẹ wá wàrà tẹ́mi ọ̀fà gbàdúrà ọwọ́ yín dá. Kódà bẹ́ẹ̀ ni mọ́mú kankan nu owó ọ̀tẹ̀ ńlọrùn, ẹ jẹ́ kú lórí mi.
Títa wà ní kí owó fẹ́ jẹ́ báyìí nísìn nígbà ó bá kú tán.
Ìbéèrè yín wá dà, tí ẹ bá ti pa mí tán, ẹ mú àgbàdo, ẹ kó inú sàárè mi, owó padà lọ bólówó, bá a bá ríra àtolówó yíyanjú ẹ fún.
Ẹ kí ló fún ọ láì dé àgbẹ̀ lè padà pàdé ìwà àtolówó, ẹ lè mọ̀jọ lọ ọ̀run kankan náà.
Àárín mi àtọlọ́run lè yún wá.
Kí wọ́n lọ ẹ lè kóun lọ sí heaven. Boys.
Ìgídá lóko para ilé.
Well done.
Orí mi dábọ̀ yọ mí nínú ewu. Ẹgbọ́n ta la ṣe bí?
Well done o.
Àní ta lènìyàn ibi?
Well done.
Ṣẹ́ni tó ṣe bí máa ṣòdodo.
Well done.
Elédùà máa jẹ́ ń jìyà ìmọ̀dí o. Olódodo ó wá ṣòdodo. Ọlọ́wọ́ mímọ́ ó hùwà mímọ́. Gbogbo wa ń sáré àti lówó lọ́wọ́. Gbogbo mọ̀jẹ̀sí ń sáré àti lálójọ. Ìwọ̀n lèrè ẹṣin kó má lè jìn sí kòtò la fi ń ké.
Ẹ kú déédéé wòyí, àsìkò bójú ọjọ́ ṣe rí. Orúkọ tèmi ni Abímbọ́lá Ọmọlàbákẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn yìí. Wọ́n ti yẹgi fún arákùnrin Abubakar Olódodo. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ bó ṣe ṣe pàtàkì tó láti gba káàdì ìdìbò wa. Ẹgbẹ́ TAMPAN yóò ṣe ayẹyẹ ọdún kan wọn ní ọjọ́ kẹsàn-án oṣù kẹta ọdún tí a wà yìí. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ó ṣeni láàánú wípé lẹ́yìn tí wọ́n ti yẹgi fún arákùnrin Olódodo Abubakar ní ọwọ́ ṣìkún àwọn agbófinró tó tẹ àwọn tí wọ́n ṣekú pa arábìnrin oníṣòwò Stella Ojúlárí.
Bàbá yìí padà jìyà ìmọ̀dí náà ní ṣá. Ó ga ọ̀ kọ́ ló máa ṣàánú wa. Ẹ́
Òdodo, ta ló lódodo?
ó mà ṣe o.
Lolódodo kó wá wí. Irọ́ ti báyé jẹ́. Ènìyàn ò sí mọ́. Kò sẹ́yìn ọmọ kọ́lọ́run máa gbà wá. Olódodo. Olódodo la wí. Ta ló lódodo? Ta ló lódodo kó náà wá o? Ìfẹ́ owó gbàyé. Ìfẹ́ owó gbàyé ó dá gbogbo nǹkan rú. Orí máa ṣọ́ wa. Orí mi máa ṣe gbàbọ̀dé.